ولا موتي لما منعت ولا رد لما قضيت ولا ينفع ذا الجد منك الجد. آمين. رمضان يا رمضان، رمضان يا رمضان، يوم أنزل القرآن أقبلت بالقرآن على نهاية من شعبان. مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان. Ìkẹ́ àtọ̀là tó ń pè fánàbí Muhammadu Rabbana ọba mi tààlà. Jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyè títí lọ́dẹ kíá. Ìkẹ́ àtọ̀là tó pè fánàbí Muhammadu Rabbana ọba mi tààlà. Jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyè títí lọ́dẹ kí ọmọ. Àmín. Adápẹ́ fún Ọlọ́run. Adápẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dé ọpẹ́ náà ládé ká sọ pé AlhamduliLlahi rabbil alamin. Ìdí ọpẹ́ wa pọ̀ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ọpẹ́ wa náà ni pé à ń pariwo Ramadan, Ramadan, Ramadan. Àwọn adúpẹ́ fọ́lọ́run ọba pé ó wá jẹ́ kí Ramadan náà kó tún ṣojú gbogbo wa. Àwa bẹ̀rẹ̀ sí ní ka Ramadan náà bọ̀ ní méní méjì mẹ́ta. Àwa fi ń kà dórí 20 lénìí tí í ṣe 20. Ṣé ọ̀rọ̀ wa tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run àbí kò tọ́pẹ́? Wàláhi alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ó yẹ kó yé wa pé àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, àárín Ramadana àforíjì ni, ìgbẹ̀yìn Ramadana àṣẹrúdọmọ. Léyìí tó yẹ pé àkọ́kọ́ Ramadan, which is the first 10 days of Ramadan, it's for the rahmah of Allah subhanahu wa ta'ala. Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run ọba ni ní àkọ́kọ́ mẹ́wàá Ramadan. Wípé gbogbo ohun téèyàn bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá à ń béèrè fún lójú méjèèjì pé ó dáa o, a fẹ́ lówó, a fẹ́ lọ́lá, a fẹ́ kọ́lé, a fẹ́ ra mọ́tò, a fẹ́ kí dúkìá wa kó máa lékún sí i, a fẹ́ kọ́mọ máa lékún sí i, a fẹ́ kó oríṣiríṣi nǹkan kó máa dá fún wa. Pàápàá jùlọ, a fẹ́ ṣojú kòkòrò Ramadan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé kalẹ̀, wọn ò dẹ̀kọ̀ déédéé gbé kalẹ̀, wọ́n gbá research débẹ̀ ni. Ó wá jẹ́ ká rí wípé àkọ́kọ́ mẹ́wàá Ramadan yìí, òun la lè fi wá gbogbo nǹkan yìí. Òun ló ṣe pé ní àkọ́kọ́ mẹ́wàá Ramadan, the first 10 days of Ramadan is for the rahmah of Allah. Ká fi béèrè ìkẹ́ Ọlọ́run bó ti wulẹ̀ kó pọ̀ tó bá bá ṣe fẹ́ sí. Ká má kùnà àti béèrè fún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run bá nínú àkọ́kọ́ mẹ́wàá yẹn. Ká béèrè bá bá ṣe fẹ́ sí. Torí ẹ ti jẹ́ kó yé wa bọ̀ wípé nígbà tí Shahban tó bá ti dá sí méjì, which is the 15th of Shahban, Ọlọ́run máa rán àwọn màláíkà wípé kó lọ palẹ̀ gbogbo fáìlì gbogbo wa mọ́. Wọ́n wá palẹ̀ àwọn fáìlì wa yìí mọ́. Ọlọ́run bá máa ní pé kó tẹ́lẹ̀ kí lóhun tó wà nínú fáìlì oníkálukú.
Ẹni tí wọ́n ti kọlá fún wípé jálẹ̀ ọdún yìí yóò lọ́lá ni. Ẹni tó ti kọ owó fún pé jálẹ̀ ọdún yìí yóò ṣàmàrówó ni. Ẹni tó ti kọ àlékún ọmọ fún, ẹni tó ti kọ àlékún oore oríṣiríṣi fún, yóò kọ́lé kọ́dún yìí tó parí, yóò nílẹ̀, yóò ra mọ́tò, yóò ṣe ohun mèremère. Gbogbo àwọn tó ti ṣe eléyìí fún fáìlì wọn wá wà níwájú Ọlọ́run báyìí. Láàárín 15th of Shahban yẹn sígbà tí a ó fi rí alẹ́ òru abiyì tá a máa wá láti bí òru alẹ́ ọ̀la lọ. Alẹ́ ìní ìtì ẹni, alẹ́ ìní ìmọ́júmọ́ ọ̀la tó ti tóru náà ti bẹ̀rẹ̀. Fáìlì yẹn wá wà níwájú Ọlọ́run. Gbogbo táwa ń béèrè láti bí middle of Shahban yẹn, pàápàá jùlọ láàrin first 10 days of Ramadan, Ọlọ́run bá máa ní òkè ẹ fi kún, ṣé lágbájá fẹ́ mọ́tò ní ó béèrè mọ́tò lọ́wọ́ mi náà ẹ fi sí, ṣó fẹ́ lé ní ẹ fi sí. Tó bá sì wọ Ọlọ́run láàrin ìgbà yẹn náà, ó kádàrá pé kó má ṣe. Ṣùgbọ́n èyí tó fẹ́ kó yé wa ni pé between that last 15th of Shahban wá sí ending irú ẹ̀ ní, which is the 20th of Ramadan, àárín ìgbà yẹn a ní enough time, which is like 30 days, a full month ló wà láàrin ẹ̀. No, I'm sorry, ó lé ní full month, like 35 days altogether. So tá a bá wò láàrin ẹ̀ lọ́lọ́run bá máa ló máa ṣe ló máa gbèrò lórí àwọn fáìlì wa pé ó dáa, kí ni kóun ṣe fún lágbájá, ṣé kóun ṣàlékún owó ẹ̀, ṣé kóun ṣàlékún ọmọ ẹ̀, ṣé kóun ṣàlékún ọlá ẹ̀. So tó bá ti wá di òru ọjọ́ Lailatul Qadri tí gbogbo wa yóò máa wá tá àmọ́jọ́ tí ó bọ́ sí, ṣé 21 ni o, ṣé 23 ni o, ṣé 25 ni o, ṣé 27 ni o, ṣé 29 ni, alẹ́ ọjọ́ yẹn lọ́lọ́run bá máa wá stamp fáìlì wa. Kẹbìrúlọ́ nígbà tó lọ́run bá wá stamp fáìlì wa, bá ṣe tún wá lò ó láti ìsìn, láti ìgbà tó lọ́run bá ti stamp ẹ̀, bá ṣe tún lò wọ another next year Sha'ban slash Ramadan yẹn. Tó gbogbo ẹni tọ́lọ́run bá ló yóò padà ra mọ́tò láàrin ìgbà tí a bá padà róòrù Lailatul Qadri sí next year Sha'ban, ara òun tó fi kún fáìlì ẹ̀ tó ti wà nù fáìlì ẹ̀ ni. Ẹni tó bá bímọ sáàrin ìgbà yẹn, ó ti wà nù fáìlì ẹ̀ ni. Ẹni tó bá kọ́lé sáàrin ìgbà yẹn, ó ti wà nù fáìlì ẹ̀ tí Ọlọ́run bá tó ń ṣètò ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sóbi tá ti wáyà lọ ni pé first 10 days of Ramadan yẹn, ká fi kúndùn ṣíṣe ojú kòkòrò lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó yẹ kó yé wa pé pàápàá jùlọ nínú oṣù Ramadan, ó dàbí pé ẹni téèyàn fẹ́ tó fẹ́ ṣe exam ni, tẹ wá fún ní expo pé òkè nǹkan tẹ máa tó máa jáde rè, ohun tó máa jáde rè, ohun tó máa jáde rè, kó lọ máa practice ẹ̀. Kó wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbé expo yẹn fún, bẹ́ẹ̀ náà lè ṣe set exam. Ẹjọ́ tó rán Ọlọ́run, ṣé onítọ̀hún ṣé yẹ kó tún fail ṣá? Tí onítọ̀hún bá fail, kí ló lè pè? Ẹni tó kú lórí pátápátá. Nígbà tó ti gbé expo fún ẹ kó dáa o, gbogbo kìíní bó ṣe rí, bó ṣe máa jáde nínú ìdánwò náà nìyẹn. Kó wá jáde bẹ́ẹ̀, kó má change kankan, kó onítọ̀hún tó wá fail. Bẹ́ẹ̀ ni Ramadan ṣe jẹ́ fún wa. Ọlọ́run ti jẹ́ kó yé wa pé oṣù odidi oṣù tarí bí free of charge ni, òun jùlẹ̀ fún wa ni. Ká ṣojú kòkòrò táwọn tá a bá fẹ́ nínú ẹ̀, òun Ọlọ́run bó sì ṣe ní rọrùn fún wa. Kódà àwọn ẹlẹ́sìn kejì wọ́n á máa kún fà inú oṣù yìí. Ìgbà yẹn lè máa rí táwọn ẹlòmíì inú oṣù Ramadan náà lè máa rí táwọn ẹlòmíì máa láwọn lọ Israel, Israelite àbí ibo náà pé àwọn náà ṣojú kòkòrò lọ nìyẹn. Àárín ẹ̀ náà lè máa rẹ́ lòmíì, ìgbà yẹn náà lòun náà máa sọ pé òun náà òun fẹ́ gbàgbẹ́ tòun náà sí. Ó lè má pè ní Ramadan o, buhari ìgbà yẹn náà lòun náà máa lè rí ìyan àwẹ̀ tiẹ̀ sí, ó lè yan àwẹ̀ ọlọ́sẹ̀ kan fún rẹ̀, ó lè yan ọlọ́sẹ̀ méjì. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe pé Ọlọ́run fún àwa mùsùlùmí tó wà nínú ẹ̀sìn wa, tó wà nínú Al-Qur'an tó Ọlọ́run bá gbé fún wa, àmọ́ iye ẹ̀.
Àwọn ará àta mọyì ẹ̀ jù wá lọ. Ká gbé láti bí tahajjud, wàláhí àwọn ẹlẹ́sìn Christian kò síbi kankan tí wọ́n ti rí tahajjud nínú ẹ̀sìn wọn. Inú Quran ló ti wá yọ. Inú Quran ló ti wá ṣojú kòkòrò tahajjud. Ó ní so many Christians, so many pastors tí mo ti bá pàdé tó ṣe wípé odindi Quran yìí wọ́n ti go through already. Tó a máa sọ wẹ́ pé go into so so verse, it says this, go into so so verse, it says this. Tẹ́gbẹ́ tẹ́ bá dẹ̀ débẹ̀ ẹ̀ máa bá bẹ́ẹ̀. Wọ́n á pé kí pásítọ̀ lẹ́ni ìpè rẹ̀. Ó dàbí báwa náà ṣe ń ṣojú kòkòrò lọ sínú báìbù náà sí tó yẹ pé àá náà fẹ́ mọ òkùnkọ́ tó wà ní báìbù tó ń sọ náà ni kámú èyí tó jẹ́ ẹ̀rọ àti èyí tó jẹ́ tòótọ́. Ṣùgbọ́n bóyá wá ṣojú kòkòrò lọ sínú Alukur'an, ó wá rí wípé gbogbo tó wà nínú Alukur'an kò ń ṣe nǹkan tó ṣe pé èèyàn ṣe fọwọ́rọ́ dànù. Ọ̀rọ̀ Ọlọ́run ni látòkè délẹ̀. Inú ẹ̀ ló ti lọ mú tàjúd tó ń ṣe night vigil. Wọ́n wá gbé sórí ju àwa mùsùlùmí lọ. Àwa mùsùlùmí a máa ṣe tàjúd tiwa ta tún yàn fúnra wa ẹ̀ẹ̀kan lóṣù, àtúnjẹ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún. Kò bójú mu. Wàláì tàjúd àwọn Christian night vigil wọn, àwọn èrò bẹ́ẹ̀ máa ń pọ̀ ju regular service wọn gan lọ́gbà míì. Ọ̀dẹ̀ tó máa ń tètè dé. Torí pé kí ni wọ́n mọ ohun tó pàtàkì nínú òru yẹn. Ọlọ́run bò dédé sọ Súrátù Layli kalẹ̀. Wà layli idha yaghsha. Ọlọ́run bá fi òru búra nínú ẹ̀ ni. Ó ní mo fi òru mo fi búra nígbà tó bá ṣú biribiri. Torí pé kí ni a ti sọ́rí inú òru yìí, ohun tó ń ṣẹlẹ̀ nínú òru ó ju ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ nínú àárọ̀ àtọ̀sán lọ. Inú òru yìí òun làwọn ẹni bí ń ṣèkà. Ó lójú ẹni tẹ́ni tó pòrí èèyàn lọ́sàn-án àbẹ́ àárọ̀. Ó ti ó scars bóyá tiẹ̀ la máa rí. Egbò da o, ó wá jí láàárọ̀ kùtùkùtù, ó wá ní ẹ lágbájá ọmọ lágbájá kó má dààmú, lágbájá ọmọ lágbájá kó ṣọ́kú, lágbájá níbo lẹ ti fẹ́ rí? Òru ni, òru ló ń ṣe. Àwọn oníṣẹ́ bíi míì náà bí wọ́n bí àwọn amúrọ̀bà tó bá ṣe ìgbà táyé tí wá dìdàkudà tọ́ ìtọ́nà bá ti jẹ́ kó yẹ wa pé ń wà lásìrì ti dé lóòótọ́, ìrọ̀lẹ́ ayé ti dé lóòótọ́. Ìgbà wo làwọn adigunjalè ń jalè tẹ́lẹ̀ náà? Òru ni nà. Ẹ̀kọ́ dé aago 2 òru kọ́kọ́kọ́kọ́ ọdẹ. Torí òru là á ṣèkà. Ọlọ́run bá wá ní òru yìí, òun náà ní kẹ́yìn wá dìde kẹ́yìn nọ́fìlà fẹ́mi Ọlọ́run. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó ń porí ẹ̀ lóru ni tóun wá wà ní mọ́ṣáláṣí tóun náà ń kọ́ lọ́hùn. Ṣó fẹ́ jẹ́ àbí? Níbo ló ti fẹ́ jẹ́? Torí ohun tóun pè lágbára ju ohun tẹ̀yìn pè lọ. Wàláì. Torí ìdí èyí, wọ́n ní ká ṣojú kòkòrò gbogbo tá a bá fẹ́ kọ́nà bá ṣàlékún ẹ̀ fún wa nínú first 10 days of Ramadan. Second 10 days of Ramadan, ká wá kún fún ọ̀pọ̀lọpọ̀ istighfar, àforíjì. Ká wá àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run púpọ̀. Torí pé kí ni Ọlọ́run bá lọ́ba tí ń forí jẹrú, òun lọ́ba tí ń forí jẹ̀dá. Látàrí gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ sẹ́yìn, èyí tá a ṣẹ̀ lọ́wọ́ àti èyí tá a tún máa ṣe, kọ́lọ̀ bá kó forí ẹ̀jì wá. Torí pé Ọlọ́run bá jẹ́ kó yé wa pé inna Allaha gafurun rahim. Ọba tí forí jẹrú lòun, tó yẹ pé tóun bá forí jẹrú òun tó òun Ọlọ́run bá wá kẹ́. Ọlọ́run bá ní kò sí nǹkan míì lẹ́yìn kóun forí jẹrú ẹ̀ àfi kóun kẹ́.
Ó nídìí yẹn sẹ́.
Ìkẹ́ òun Ọlọ́run bá ló kàn.
Ó gùn débẹ̀, eléyìí gùn débẹ̀. Ẹ ṣá máa máa fa lọ.
So lẹ́yìn yẹn, tó bá ti wá di mẹ́wàá gbẹ̀yìn kọ́ o, kí ni ká wá fi ṣe?
Sẹ́ẹ̀tì ẹ̀ ọ̀pọ̀.
Ká fi wá òru abiyè. Òun náà ló wà kọ́kọ́ mú wa lọ sí ibi tá a fẹ́ fi sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Òun ni the last 10 days of Ramadan. Òun là kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí. Lẹ́yìn ẹ̀ àwa lọ sí ibi zakatul fitri inshallah. So gẹ́gẹ́ bá ṣe ń bá bọ̀, nígbà tá a ti fi mẹ́wàá àkọ́kọ́ yẹn, tá a ti fi wá ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run, tá a ti fi mẹ́wàá kejì tó máa parí lálẹ́ lágbára Ọlọ́run láàrin bí ìṣẹ́jú mélòó kan.
Tá a ti fi wá àforíjì lọ́pọ̀lọpọ̀ pé Ọlọ́run, àti èyí tí mo mọ̀ọ́mọ̀ ṣe àti èyí tí mi ò mọ̀ọ́mọ̀ ṣe, àti èyí tó já sí mi lọ́rùn àti èyí tí mo já sí Ọlọ́run, Ọlọ́run forí ẹ̀jì mi. Ìwọ náà ọba náà ló lè sọ pé kí ni o, inna Allaha ghafurur rahim, ọba tí foríjì ẹrú ẹ̀ tó yẹ pé yóò wá kẹlẹ́ ìgbà tó bá foríjì tán ni. Gbogbo ẹ̀ṣẹ̀ wa forí ẹ̀jì wa. Wàláhì Ọlọ́run ló sì foríjì wa. Alẹ́ yìí náà ló kútukù ta ní mọ́ láàrin mẹ́wàá kejì yìí, ká má ti jẹ́ kí ó tún bọ́ mọ́ wa lọ́wọ́. Lẹ́yìn ẹ̀, ó wá kù mẹ́wàá kẹyìn, mẹ́wàá gbẹ̀yìn tó ṣe pé kí ni òun ló wá ní ládájú nínú oṣù Ramadan. Mẹ́wàá gbẹ̀yìn yìí òun ló ṣe kí ni òun ló ní ládájú nínú oṣù Ramadan. So àwa ní àwọn bíi mẹ́sàn-án tá a kà fúnra wa tó ṣe pé kí ni a gbọ́dọ̀ dùn ní mọ́ nínú mẹ́wàá gbẹ̀yìn Ramadan náà yìí. Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ òun ni tá à ń pè ní ìtìkáf. Ìtìkáf yìí òun ni ká máa ṣẹ́rẹ̀ ni mọ́ mọ́ṣáláṣí láti alẹ́ 20, láti òru 21 títí lọ di ìparí Ramadan. Ìyẹn kọ́mọ̀ dáadáa ní Nàìjíríà, ara àwọn tó ń ṣe náà dáadáa ń bè bọ̀ kò wọ́pọ̀ l'Amẹ́ríkà. Kí lẹ̀ ni ò jẹ́ kó wọ́pọ̀? Àtijẹ àti mu náà ni. Wàláì, àtijẹ àti mu náà. Kò sí nǹkan méjì tí ò jẹ́ kí tìkáfù mọ́ wa lára l'Amẹ́ríkà ju àtijẹ àti mu lọ. Wàá gbọ́, ah, mi lè gbalé ọ̀fìn yẹn. Àbí àlè call off, tàbá call off, wọ́n á fáyà wa, tàbá ṣe gbá. Ṣùgbọ́n ohun tó máa ń ṣe mí ní kàyéfì ni pé gbogbo wa gbàgbé Ọlọ́run bá ní. Wàláì. Gẹ́gẹ́ bọ́lá bá yẹn jẹ́ kó yé wa pé nínú ìwé tá a bá ń kà, tá a bá fẹ́ sọmọ lórúkọ, tá a bá fẹ́ gbórúkọ ọmọ jáde, ó jẹ́ kó yé wa nínú tírà yẹn pé ohun tá a jẹ́ látọ̀run, sa'idun aw shakiyun, àti mú wá látòdì ọ̀run. Olóríire láàjẹ́ nílé ayé ni àti mú wá. Shakiyun, olórí ibú láàjẹ́ nílé ayé ni àti mú wá. Tawilun aw qasir, èèyàn gíga la máa jẹ́ nílé ayé ni àti mú wá látòdì ọ̀run. Èèyàn kúkúrú la máa jẹ́ ni àti mú wá látòdì ọ̀run. A lówó nílé ayé ni àti mú wá, a ní lówó ni àti mú wá. Ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ wa. Òun ló jẹ́ pé ńgbà tá a wá dárí tá a dáyé tán, àwa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù yẹn mọ́, àwa bẹ̀rẹ̀ sí ní sáré kíló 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 kíló. Àìní sùúrù ọ̀pọ̀lọpọ̀ wa, òun náà ló fa ohun tó sún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì débi ká lọ máa ṣògùn owó àbí ká lọ máa jalè. Ẹni tó bá ṣògùn owó tó bá jẹ́ fún, wàláhì tàláhì sùnmọ́bìláì rẹ̀ síláwọ́, ó ti wà ní àkọọ́lẹ̀ pé yóò lówó láyé. Sùúrù ni ò ní. Ẹ̀rẹ́ tó ṣògùn owó tó tí ó jẹ́ fún ni tó ya wèrè ni. Torí kò sínú àkọọ́lẹ̀ ni. Ó wá fẹ́ fi tipátipá wa. Tipátipá tó wá fẹ́ fi wá yẹn, kò sí nǹkan méjì tó máa lídìí sí ju kó ya wèrè lọ. Kó ní gọ́gọ́gọ́. Ṣùgbọ́n ẹni tó bá wá ṣe tó bá lówó, wàláhì ó ti wà ní àkọọ́lẹ̀ rẹ̀ pé yóò lówó ni. Àìlè ní sùúrù dìgbà yẹn ni. Inú àwọn múfì kọ̀ọ̀kan tó máa ń ṣe ẹ̀kọ́ wà bẹ́ẹ̀. Ó dàbí arákùnrin kan ni. Ó jẹ́ ìyà lójú méjèèjì. Ìyà yìí mú lómi débi pé ó wá wò pé kí ni kóun ṣe. Kò wá sí nǹkan méjì tó ṣe ju pé ó lọ ṣògùn owó lọ. Gẹ́gẹ́ gbogbo ẹ̀ mọ̀ pé inú àwọn ògùn owó tó máa ń ṣe yìí, wọ́n máa ń fún wọn láwọn èèwọ̀. Bí kò ní ẹ láàrin ọdún 3 ló máa fi lò ó tí ó fi ṣọ́kú. Bí kò ní pé ẹ ó ní ẹbí ẹ̀ tí ò gbọdọ̀ rí. Bí kò ní pé ẹ egbò àdáàjì náà kọ́ ló máa ṣe fún. Wọ́n á ṣàgbé kọ̀ọ̀kan lù láyà tí ó máa sìn. Tàbí kọ́ ní ìyá ẹ̀ ní kó lọ mú wá, tàbá àbúrò ẹ̀ ní kó lọ mú wá. Arákùnrin yìí, nígbà tí sùúrù ti pin tó lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run bá tó sọ nínú Kùránì pé isbiru wa sabiru wa rabitu la'allakum ta'qilun. Ipe ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ sùúrù kó tọ́ sí wa. Ọlọ́run bá mọ ohun tó rí tó fi sọ bẹ́ẹ̀. Tánàbí Ànábì Yakub Tó o bá ṣe sùúrù nígbà náà ni àìsàn tó ṣèyàn ò ní padà lọ. Ẹ mọ iye ọdún tàbí Yakubu fi ṣàìsàn ni. Kò sẹ́ni tó lè ṣe kọ́tà àìsàn tó ṣàlọ́bí Yakubu nù wa tí ò ti ní tọrọ kó àbí kó tiẹ̀ parẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ibi tọ́lọ̀ bá sọ pé ibi táàrẹ̀ yẹn lágbára dé, àwọn ìdín ọdẹ bẹ̀rẹ̀ sí ní kọ́lé sànàbí Yakubu lára. Tálírú ẹ̀ lè ṣe áàfù ẹ̀ nínú wa tó yẹ pé kò ti ní sáré mú abẹ́rẹ́ injection kókó gún rẹ̀ pa. Ata tó já sí pé àwọn ìdun yìí wọ́n tún nílé. Tí ìdùn kan bá jèṣì wọ bòmíì, ìyá tún máa sọ fún pé ṣé lè tiẹ̀ ló wà yẹn, gba lè yẹn lọ lára ànábì Yakub. Ẹgbọ́n náà bá tóbi. Ànábì Yakub wa bá lọ bẹ́ẹ̀ títí tó yá sí pé ńgbà táìsàn yẹn fẹ́ dójú ẹ̀, àìsàn yẹn wá fẹ́ dé àwọn ànábì Yakub, ohun tó sì kù lára ànábì Yakub tó ní àlàáfíà nì. Àwọn iná dẹ̀ ní ló fi pe Ọlọ́run. Àwọn kòkòrò yìí wọ́n wá fẹ́ dórí àwọn yìí, lànábì Yakub wá pariwo Ọlọ́run. Ah, Ọlọ́run, ibi kan lára àwọn ànábì ẹ̀ ló pè mí. Ìyá yìí tó débi pé ó tuntun wá fẹ́ dórí àwọn tóun tún fi ń pè wọ́n lọ́run. Ah, tó bá yẹ pé wọ́n lọ́run wa ló má ìsàn yìí wá. Láti dé dé àsìkò tí mo dẹ̀ ń béèrè fún àlàáfíà yìí, kálàáfíà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀. Ọlọ́run bá ní sí lóhùn gbọ́, àlàáfíà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ sára ànábì Yakub. Tí n bá rántí dáadáa nínú àkọọ́lẹ̀, ànábì Yakub ṣàìsàn fún more than 70 years. 70 years, 70 days, 70 months, 70 night and morning, night, afternoon and night, 70 times 70 ló lọ bẹ́ẹ̀, kábíyèsí Ọlọ́run. So lọ́rọ̀ kan ṣá, arákùnrin yóò bá lè ní sùúrù tó, ó bá lọ ṣògo owó. Kí wá ní èèwọ̀ ògùn owó tó fún òun ni pé òun ló dá ṣe wàhálà àti rí owó tó fẹ́ ní. Wípé òun náà nìkan ló gbọ́dọ̀ dáná. Ó lábúrò ọkùnrin, ó dẹ̀ níyà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́jọ́ jìyà yìí. Ṣùgbọ́n gbà tóun ṣògo owó tán, ohun tó gbélé lọ́wọ́ ni pé òun nìkan ló gbọ́dọ̀ dáná owó yìí. Bó ṣe rìn tefétefé sí ìyá àtọmọ àti àbúrò ẹ̀ nìyẹn. Ìyá sì ń jẹ àwọn yẹn bẹ́ẹ̀, òun nìkan wá lọ ń dá gbádùn. Ata tó já sí pé ìyá ìfẹ́ wá, ìyá ìwá àdírẹ́sì ẹ̀ kan, ó fẹ́ wọlé ẹ̀ wá. Gbàrà tó rí lẹ́nu géètì pé ìyá yìí ló ń bọ̀, ó dìídì pé iye tí máa ń pé kọ́ sọ fún ni pé òun ò mọ̀ rí o, kọ́ máa yẹ kó wọlé. Bẹ́ẹ̀ sì ni nígbà tí ìyá ń jẹ́, ó ń láàánú ìyá yìí lójú ju kí ló dálẹ̀ lọ. Ṣùgbọ́n oògùn owó tó ṣe ò jẹ́ kó láàánú ẹ̀ lójúmọ́, torí wọn ọbẹ̀ nìyẹn. Níwọ̀nba àgbà tó wọ́n yẹn bá ti lè dọ́wọ́ ìyá yẹn àbí dọ́wọ́ àbúrò ẹ̀, ọjọ́ náà ni òṣì bẹ̀rẹ̀ ní tàbí kó ṣọ́kú. Ẹni tó sì ti tọ́ gbádùn wò kò fẹ́ tó ṣì wò mọ́. Ó sì ti tó ṣì wò kó tó tọ́ gbádùn wò. Ó ti mọ bó ṣì ṣe rí àti bí gbádùn ṣe rí. Kò wá fẹ́ padà sínú òṣì yẹn. Àfi bó ṣe kọ̀yìn sí ìyá àti àbúrò ẹ̀ ni. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé létà òun náà wá ń regret pé báwo lòun ó ṣe lówó tóun ò ní lè ná fún ìyá àwọn àtàbúrò òun lówó tóun ní irú owó wo lòun ní.